Ndị kọ this place where bụ ndị kọ si.
ALF Yorùbá TV.
Nítorí bá yẹ kí á mójútó, ká mójútó lásìkò tó tọ́ àtèyí tó yẹ, kó má bàa fa ìjàmbá fáwọn ènìyàn. Àyànfẹ́, mo padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé hùn. Kó tó di àkókò náà, ẹ jẹ́ á wo kókó tí ń bẹ nínú ìròyìn báyìí. Ìpínlẹ̀ Niger ń gbóná gidigidi ni, ó sì ń gbóná jàjàjà báyìí o, pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí bá ṣe ya wọnú ìlú, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dún àwọn ènìyàn tí òǹkà wọn kò dín ní 42 tán dún wọn lọ́rùn pa ní ìpínlẹ̀ Niger. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kogi, níbi tí àwọn agbébọn ti jí ọkọ ìyàwó tuntun àti ìyàwó pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ tán ti jí wọn gbé lásìkò tán darí lọ sílé lẹ́yìn ayẹyẹ ìgbéyàwó wọn. Ohun tó bá yẹ ká mójútó, ẹ jẹ́ ká mójútó lásìkò tó tọ́ àti èyí tó yẹ ni ò kọ́rọ̀ má bàa bẹ́yìn yọ. Àwọn olùgbé ìpínlẹ̀ Delta ti ń ké sí ìjọba wọn láti wá ojútùú àti àtúnṣe sí ojú ọ̀nà márosẹ̀ Àsàbà sí Benin, èyí tó ti ṣe bẹ́ẹ̀ di kòtò gìrìwò báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tó ti fi òpin sí ìsẹ̀mí àwọn agbébọn kan ní ìpínlẹ̀ Kogi o. Bẹ́ẹ̀ lọ́wọ́ sì tún tẹ ìránṣẹ́ kan tó ń kó jíjẹ àti mímu fáwọn ènìyàn náà. Ẹ wá wo ohun tí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà sọ ara wọn dà nítorí owó, ń ṣàlàyé fọ́nrán ọ̀hún tó bá tásìkò náà. Lẹ́yìn ìkọlù Donald Trump sí ààrẹ orílẹ̀-èdè Venezuela, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ń bẹ̀bẹ̀ fún irú ìkọlù bẹ́ẹ̀ o ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìjọba wa ti ṣe bẹ́ẹ̀ sún àwọn dógiri. Ǹjẹ́ àkú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn náà wà lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ náà làbàdọ̀gbà mímọ̀ ṣe tàwa náà kọ́ wọ àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ lólùfẹ́ wa náà lárígbà gbogbo gbà tí gbogbo àsìkò ní òní jẹ́ ká máa ilé ká máa yé lù yín lọ́gọ̀ ẹnu, ká sì máa gbóríyìn fún yín wípé ẹ ṣeun, ẹ kú àdúrótì. Arátẹ̀jíṣẹ́ táwọn ènìyàn fi ránṣẹ́ sí wa lábẹ́ aṣọ wípé ká máa ṣe àfihàn àwọn fọ́nrán bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ ó yẹ bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ìkànnì YouTube tá a wà yìí ó lófin tó dè wá. Òun náà láti fi máa ń sọ wípé tó bá nífẹ̀ẹ́ láti rí àwọn àwòrán kọ̀ọ̀kan àbí àwọn fọ́nrán kọ̀ọ̀kan lórí àwọn ìròyìn tá a bá gbé, kànkàn sí wa ní orí ìkànnì WhatsApp, a sì máa ń dáwọn ènìyàn wa lóhùn ní wàràǹṣeṣà ni. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókùn tí mo pẹ̀kẹ́lù báyìí. Mo ní ìpínlẹ̀ Niger ń gbóná gidigidi báyìí o, pẹ̀lú bí àwọn agbésùmọ̀mí bá ṣe ya wọnú ìlú, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dún ènìyàn tí kò dín ní 42, wọ́n dún wọn lọ́rùn pa ní ìpínlẹ̀ náà. Níṣẹ́ ni àwọn olùgbé inú ìlú méjì tí ń ṣe ìpínlẹ̀ Niger náà ti fi gbé bọ́ọ̀lù báyìí, tí wọ́n sì ti ń ké gbàjarè sí ìjọba wọn wípé awù ẹ ti pa wá tì ní orílẹ̀-èdè Nàìjíríà, pẹ̀lú bí àwọn oníṣẹ́ láabi agbébọn àtàwọn agbésùmọ̀mí wọ́n sì ń wọlé jáde tí kò sì sẹ́ni tó yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ lánàá òde yìí, ètò ìṣe bẹ́ẹ̀ gbomi lójú àwọn ènìyàn, ó ní bí wọ́n ṣe ya wọnú ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ méjì, níbi tá a ti rí Agbára àti Bọ̀rọ̀gú ní ìpínlẹ̀ Niger lọ́jọ́ 3 oṣù kínní ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bá ṣe sọ nímọ̀ wípé abúlé tó pè ní Kasuwadaji ó ní wọ́n kọ́kọ́ ṣe ìkọlù sí tó bẹ nítòsí Pàpírì ní ìjọba ìbílẹ̀ Bọ̀rọ̀gú, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dú ènìyàn tí kò dín ní 37 tí wọ́n ti dún wọn lọ́rùn pa sí ilẹ̀ẹ́lẹ̀, nígbà tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ fòókè rajà lọ sí abúlé tó pè ní Káyàmá ní ìjọba ìbílẹ̀ Agbára, níbi tí wọ́n ti dú ènìyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n tún ti dú wọn lọ́rùn. Bẹ́ẹ̀ náà wá jí àwọn ọmọ kéékèèké tó tún jẹ́ àwọn ọmọ ilé ìwé St Mary Private Catholic Primary and Secondary School ní Pàpírì, ìjọba ìbílẹ̀ Agbára, tí wọ́n tún jí wọn gbé papọ̀ lánàá òde yìí, lẹ́yìn bí ọjọ́ mélòó kan táwọn kan gba ìtúsílẹ̀ lára àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún. Níṣẹ́ ni àwọn ènìyàn tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Niger wípé ẹ má má wò wá ràn, bó bá di àkókò ètò ìdìbò, ẹ má bá ṣe máa ń ṣe bẹ́ẹ̀ kó gbogbo àwọn ń ta nílò láti fi dìbò fún yín dé abúlé wa, ṣùgbọ́n tó bá ti wá di wípé ẹ débi tẹ̀ ń lọ tán, ẹ wá sọ̀pàkọ́ lùkélùké. Wọ́n fi àwọn àtẹ̀jíṣẹ́ àti fọ́nrán, kódà àwòrán bí àwọn ènìyàn náà ṣe sùn sínú àgbàrá ẹ̀jẹ̀ ó ń bẹ lọ́wọ́ wa, ṣùgbọ́n ìta láǹfààní láti ṣe àfihàn rẹ̀ fún wa. Ètò bá àwọn lẹ́yìn jẹ́ jù oníbàṣẹṣe náà lẹ̀ wípé àwọn agbébọn ọ̀gá ti ṣe ìlérí pé àwọn ò nídìí owó ìtúsílẹ̀ kankan mọ́, ẹni táwọn bá ti pa báyìí àwọn pa gbé ni, torí pé láìpẹ́ láì jìnnà yìí náà jẹ́ àwọn ènìyàn 12 kan gbé nínú ìlú Nínú ìlú ní ìjọba ìbílẹ̀ Bọ̀rọ̀gù yìí, níbi tí wọ́n ti ṣe náà lẹ̀ wípé àwọn ènìyàn wọn, wọ́n ti ń sa owó jọ láti fi gbà wọ́n kalẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, wọ́n ní àwọn agbésùnmọ̀mí náà wọ́n ránṣẹ́ sí wọn wípé ẹ má wulẹ̀ dára yín láàmú o, àti ṣe bẹ́ẹ̀ ná gbogbo wọn lọ sí àjùlé ọ̀run, nínú èyí tí wọ́n sì ti ṣekú pa ènìyàn 12. Ẹni tó bá wá nífẹ̀ẹ́ láti ṣe bẹ́ẹ̀ bí fọ́nrán bí wọ́n ṣe ṣekú pa àwọn ènìyàn náà àti àwòrán rẹ̀, a ṣe àfihàn rẹ̀ fún wa lórí ìkànnì WhatsApp, ṣùgbọ́n a tọrọ àforíjìn, a kò ní láǹfààní láti ṣe àfihàn rẹ̀ lórí ìkànnì YouTube, ká má bàa bá wa wí, ká sì má bàa bá wa jà. Ó dá ní ìpínlẹ̀ Kogi o, àwọn agbébọn ti jí ọkọ ìyàwó tuntun àti ìyàwó rẹ̀ gbé pẹ̀lú ọ̀rẹ́ ọkọ lásìkò tí wọ́n ń darí bọ̀ láti bí ayẹyẹ ìgbéyàwó wọn. Ọkọ ìyàwó tuntun àti ìyàwó rẹ̀ tó fi mọ́ ọ̀rẹ́ ni wọ́n ń darí bọ̀ láti abúlé tó pè ní Nje ní ìjọba ìbílẹ̀ Ampa tí ń ṣe ìpínlẹ̀ Kogi, tá sì ń lọ sí ibi tí wọ́n fi ṣe bùgbé ní olúlulẹ̀ tí ń ṣe Àbújá. Sí ìyàlẹ́nu, lọ́jọ́ kìíní ní oṣù kìíní ọdún tá a wà yìí náà ní àwọn oníṣẹ́ láabi náà wọ́n jí wọn gbé ní agbègbè tó pè ní Kòtòkèrèfè ní ìpínlẹ̀ Kogi náà. Gẹ́gẹ́ bá ṣe wá sọ níwọ̀n wípé lásìkò tán jí wọn gbé lọ, ó ní ìyàwó àti ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ jàjàbọ́ kúrò lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún, nínú ètí wọ́n sì ní ọkọ ìyàwó bẹ ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi báyìí. Lásìkò yìí, wọn ò tí ì sọ tán fẹ́ gbà wò lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ọkọ ìyàwó náà. Yorùbá ní ohun tó bá yẹ ká mójútó, ká ṣe àmójútó rẹ̀ lásìkò tó tọ́ àtèyí tó yẹ ni kó má bàa wádìí tí ọ̀rọ̀ rẹ̀ yóò bẹ́yìn yọ. Àwọn olùgbé ìpínlẹ̀ Delta náà ti ké sí ìjọba wọn láti wọ ojútùú àti àtúnṣe sí ojú ọ̀nà márosẹ̀ Àsàbà sí Benin èyí tó ti di kòtò gìrìwọ̀ báyìí. Òpópónà Àsàbà sí Benin láàrin agbègbè tó pè ní Òtúlù àti Ubulu Okiti ní ìpínlẹ̀ Delta, ó ní wọ́n ṣe àfihàn fọ́nrán rẹ̀ nínú èyí tí wọ́n ní ojú ọ̀nà márosẹ̀ náà ló ti di kòtò gìrìwò, èyí tó sì ní èyí tó sì ṣe náà rẹ̀ wípé tí ìjọba bá tètè wọ ojútùú sí i, pàtàkì jùlọ àwọn tó ń rí sí ṣíṣe ojú ọ̀nà ìyún Federal Road Maintenance Agency, tí wọ́n bá tètè wọ ojútùú sí ojú ọ̀nà náà, ó ṣeé ṣe kó di nǹkan míì àti pọ̀rọ̀ rẹ̀ lè padà bẹ́yìn yọ nínú èyí tá a ṣe àfihàn fọ́nrán rẹ̀ báyìí.
Ndị kọ this place where bụ Lagos?
Ẹ káàbọ̀ padà, ọwọ́ wájú ni ìròyìn wa ń tẹ̀sí báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ti fi òpin sí ìsẹ̀mí àwọn agbébọn kan ní ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ ni ọwọ́ tún tẹ ìránṣẹ́ wọn kan èyí tó ń kó jíjẹ àti mímu fún wọn nínú igbó náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí, lásìkò tí wọ́n ń ṣe pàtìró káàkiri àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìjọba ìbílẹ̀ Kabba-Bunu àti ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí ń ṣe ìpínlẹ̀ Kogi, ó ní wọ́n mọ̀ ṣe àṣeyọrí èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé lásìkò ọ̀hún, ó ní wọ́n kẹ́fì àwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kóra wọn káàkiri nínú igbó ọ̀hún lágbègbè tó pè ní Dankolo, tí wọ́n sì ń lọ sí agbègbè Agbádú Bùnú níjọba ìbílẹ̀ Kabba-Bunu náà, níbi tí wọ́n ti jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kan wọ́n lé wọn bọ̀ látẹ̀yìn, nínú èyí táwọn kan sì ti gẹ̀gùn dè wọ́n lọ́wọ́ iwájú tí wọ́n ń sá lọ. Níṣẹ́ ni wọ́n kó sáàrin àwọn méjèèjì, wọ́n bá ṣínà ìbọn bolẹ̀, nínú èyí tí wọ́n sì ṣekú pa àwọn ènìyàn lára àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún, níbi tí wọ́n tún ti gba ohun ìjà olóró wọn kalẹ̀. Nígbà tí wọ́n tún tẹ̀síwájú, níṣe ni ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà tún ṣe àṣeyọrí míì pẹ̀lú bá ti sọ dímọ̀ wípé ní abúlé tó pè ní Saminaka ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà, ó ní wọ́n tún ti ṣe eléyìí lásìkò tí wọ́n ṣe pàtìró. Ó ní wọ́n dé abúlé náà, nílẹ̀ tí wọ́n sì rí abúlé tó sì rí pé abúlé ọ̀hún ó pa lọ́lọ́ tí kò sí ẹnikẹ́ni nínú rẹ̀, ètò mú kí ìfura kó sọ sí wọn lọ́kàn wípé ó ṣeé ṣe káwọn oníṣẹ́ láabi agbébọn kan wà ní àyíká abúlé Saminaka yìí. Náà bá tún wọnú igbó lọ, nínú tí wọ́n sì rí àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún nínú igbó náà, wọ́n ṣe bẹ́ẹ̀ rọ̀jò ìbọn léra wọn lórí, níbi tá ti ṣekú pa méjì lára àwọn ènìyàn náà, táwọn tó kù tá sì bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ júbà ìwòrò sáwọ inú igbó lọ.
Lásìkò náà ni ọwọ́ wa tẹ arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Sunday Adédọ̀tun. Ìtàn ni ó wá láti abúlé Odò Ẹ̀rì ní ìpínlẹ̀ Kogi. Ìtàn sì náà lẹ̀ wípé wọ́n bá oríṣiríṣi jíjẹ àti mímu tó ń lọ rè ń kó fún àwọn oníṣẹ́ láabi ọ̀hún nínú gbọ́tàn fi ara sìnkú sí. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ìṣẹ́gun eléyìí ó tún ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kogi. Kí Elédùmarè kó túbọ̀ máa bá wa ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá wo báwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ ara wọn dà nítorí owó. Àlàyé fọ́nrán tí a ṣe àfihàn rẹ̀ yìí oní ṣe àlàyé ní agbègbè tó pè ní Onu Àṣàtà ní ìpínlẹ̀ Enugu, níbi tá ti ṣe ní àlàyé wípé àwọn ọlọ́pàá èyí tí wọ́n gbé ọkọ̀ Sienna tí èsì ọkọ̀ ìjọba ó ní wọ́n gbé rìn, tí wọ́n sì dá àwọn ọmọ bọ̀yì kan lọ́nà níbẹ̀, tí wọ́n sì béèrè fún ìwé ọkọ̀ wọn. Níṣẹ́ ni àwọn ọmọ bọ̀yì náà ni wọ́n gbé ìwé ọkọ̀ náà jáde síta fún wọn. Nígbà tí wọ́n wo ìwé ọkọ̀ ọ̀hún tán náà bá ṣe ní àlẹ́ wípé àwọn yóò gbẹ́sẹ̀ lé ìwé ọkọ̀ náà. Níṣẹ́ ni àwọn ọmọ bọ̀yì náà já ìwé náà gbà lọ́wọ́ wọn, èyí tí wọ́n sì sọ àwọn ọlọ́pàá náà di àkísà ẹlẹ́gbìn tí wọ́n fi wọ́n ṣe yẹ̀yẹ́ ní ojú fọ́nrán náà. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé báyìí.
Ihe na moto ahụ, pepa ji moto ka a na-azọ.
ALF Yorùbá TV.
Da, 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 da.
ALF Yorùbá TV.
Ẹ tún káàbọ̀ padà mú sún sí ọwọ́ iwájú. Lẹ́yìn ìkọlù Donald Trump sí ààrẹ orílẹ̀-èdè Venezuela, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ń béèrè fún irú ìdájọ́ bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ẹ̀rìn ti pé lánàá tí ń ṣe ọjọ́ kẹta inú oṣù kínní ọdún 2026 tá a wà yìí, ó ní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ó ní ó sọ àdó olóró kan sí ilé ìjọba ti orílẹ̀-èdè Venezuela, ní ilé ààrẹ wọn gangan tí ṣe Nicolas Maduro, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé wọ́n ti fi páńpẹ́ òfin gbé ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Venezuela yìí, lẹ́ni tí Donald Trump sì fi ẹ̀sùn kàn wípé ó ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ nínú egbògi olóró gbígbé àti àwọn egbògi olóró líle tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kó sí orílẹ̀-èdè United States, ìyún USA. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe ní àlàyé, níṣẹ́ ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé ààrẹ orílẹ̀-èdè náà o. Níṣẹ́ ni àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà nínú wọn wá ń dùn wípé tírú eléyìí bá tún lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, inú àwọn yóò dùn, torí wípé àwọn náà à ní ìjọba ní orílẹ̀-èdè yìí, pẹ̀lú bọ́n ṣe fi ọ̀rẹ́ rẹ̀ mú ètò ààbò wa àti àwọn nǹkan míì tó ń ṣẹlẹ̀ sí wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àyànfẹ́ Elédùmarè kọ́ ni ó sọ o. Ojú ìwòye àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ìkọlù Donald Trump ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Venezuela ó ní èyí wáyé. Ọlọ́wọ́ bọ́tìnì wa tó bá wa ṣe bẹ́ẹ̀ kó àwọn fọ́nrán ọ̀hún wọlé, èyí tá fi máa ṣẹnu wa ní dídé síbi fún ti àsìkò yìí. Mo wá kí oníyẹn wípé ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ẹ̀ ń tẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú títí di ìgbà tátùjọ́ máa fayọ̀ pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wọ̀ yìí. Ire àtayọ̀ náà láfi máa pàdé. Ó dàbọ̀.
Famoso, famoso. No, esa gente saque.
We're going to run it essentially until such time as a proper transition can take place. As everyone knows, the oil business in Venezuela has been a bust, a total bust for a long period of time. They were pumping almost nothing by comparison to what they could have been pumping and what could have taken place. We're going to have our very large United States oil companies, the biggest anywhere in the world, go in, spend billions of dollars, fix the badly broken infrastructure, the oil infrastructure, and start making money for the country. And we are ready to stage a second and much larger attack if we need to do so.
ALF Yorùbá TV.